Dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ara wa ni. Generally, it goes for both ọkùnrin àti obìnrin. Mo máa fi mọ́tò ṣe example ara wa. A mọ̀ pé tá a bá kọ́kọ́ ra mọ́tò tuntun, tá a bá ń wà á, kò kí ń sí wàhálà, except pé bóyá táyà wa, step on nail, ìṣó àbí nǹkan kan. But after a while, bá bá ṣe ń drive mọ́tò yẹn, mileage máa wọ inú ẹ̀. Tó bá yá, á tan check engine. Tó bá yá, á tan pé ká fi oil sínú ẹ̀, transmission fluid. Bí ara wa ṣe rí nìyẹn. So mo fẹ́ advice àwa, bóyá àwọn tó wà ní bíi 40s, 50s, 60s and above, pé ara wa bíi mọ́tò ni. So ara dẹ̀ máa ń sọ̀rọ̀ fún yàn. Ìgbà míì a ní kọbi ara sí, but bí mọ́tò náà ni ká máa, ó lè sọ pé check engine, a máa procrastinate, a gbé lọ sí ọ̀dọ̀ mechanic, a gbé lọ títí títí. Tó bá yẹ, ó lè jẹ́ freeway la máa wà tó kàn máa pajúdé. A máa wonder pé kí ló ń ṣe mọ́tò yìí, but it's been warning us. So bí ara wa ṣe rí nìyẹn. Ara wa máa ń sọ̀rọ̀ fún wa. Then a lot of us tá wá láti Nàìjíríà, a máa ń ní notion pé a lot of things tí ó máa ń ṣe wá nígbà míì, kì í ṣe gbogbo wa o, pé wọ́n fi ṣe wá ni, or ká máa attribute anything tó bá ṣe wá pé àbóyá wọn Nàìjà ni nǹkan yẹn ti ń wá. No, a lot of things tó ń ṣe wá ló ń ṣe àwọn ará ìlú yìí náà. Bí orí ṣe ń fọ́ wa lórí ṣe ń fọ́ àwọn náà. But o ò ní gbọ́ pé kí òyìnbó kórí máa fọ́, kó máa ní maybe my mother-in-law or maybe my husband, my friend. Naija ni kíní yẹn ti mọ́ wa lára. Anything tó bá ń ṣe wá ń gbà míì, a máa máa attribute ẹ̀ pé bóyá èèyàn ló ń ṣe wá. A máa ń gbàgbé pé nowadays people are so busy being themselves tó yẹ pé ẹni mélòó ni ó ń ráyè láti ẹ̀ ti máa ronú èèyàn nígbà míì, unless you call upon them or check on them sometimes. So nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹni pé ẹ má máa jẹ́ ká attribute gbogbo nǹkan tó bá ń ṣe wá bí ẹni pé wọ́n fi ṣe wá ni. Mistake tẹ́lòmíì máa ń ṣe nìyẹn. Torí mo rántí èèyàn kan náà tí mo rí ẹsẹ̀ bó ṣe rí, and mo sọ fún pé, ah, nǹkan tó wà lẹ́sẹ̀ yìí o, pé kò yẹ kó wà lẹ́sẹ̀, and she got offended, and I just said I'm not going to say anything to her again, pé òun rebuke ẹ̀. Sometimes religion lélẹ̀, ọgbọ́n orí òun lélẹ̀. Torí pé àwa religious yẹn ò mean pé ká má follow medical advice, ká má lọ rí doctor wa. Somebody will be so stupid pé kó sọ pé èèyàn ní cancer ń sìn, kó máa ní blood of Jesus ló máa jẹ́ kí cancer yẹn lọ. There is something called faith, hope tí èèyàn bá sick, but èmi believe, and a lot of people will agree with me, pé tí wọ́n bá ní cancer, for example, you have to go and see your doctor, particularly in that line, irú cancer tí yàn ní. Ọlọ́run jẹ́ ká ní cancer. Mo kàn ń lò as example because there's a prevalence of cancer nowadays because there's awareness for it. In the olden days ni èèyàn máa gbé cancer kiri tó yẹ pé kò ní mọ̀, tó kàn máa kú, tó máa ní àwọn pè pa ni àbí wọ́n pa ni, but there's awareness of it. Everybody ló ní cancer cells nínú ara wa, nínú ara wọn. A lot, most everybody. The only thing ni pé nǹkan kan ló kàn máa trigger. Ọlọ́run má jẹ́ ká ní cancer. Wọn ò fi cancer ṣèyàn, wọn kì í fi àrùn ṣèyàn. Sometimes genetically, nǹkan táwọn parents yàn ní, èèyàn lè ní. Torí ẹ̀ ní tí wọ́n bá lọ sọ́dọ̀ doctor tó máa ní family history, tó máa take care. Glaucoma ni o, cataract ni o, hypertension ni, diabetes ni o, ọbẹ̀ ẹ̀ filẹ̀. Ìgbà míì wọ́n á tẹ̀ tún béèrè pé ìgbà wo ni obìnrin tó kọ́kọ́ rí nǹkan oṣù ẹ̀, ìgbà wo ló parí ẹ̀, tó bá yẹ pé àgbàlagbà ni. It's just family, ó lè mọ nǹkan tó máa kọjú mọ́. So mo kàn ní kí n advice wa ni pé a lot of diseases tó máa ń ṣe wá Wọn ò fi ṣe wá. It's just something like wear and tear nígbà míì. Ìgbà míì tí yóò bá bójútó ara yàn, tí yóò bá ń jẹ ẹran jù nígbà míì, ó ní side effect. Anything tí o bá ń ṣe, èèyàn tẹ̀ gba afẹ́fẹ́ jù náà, ó ní side effect. Kíyàn mumi jù, ó ní side effect. Sìgá, ọtí mímu, gbogbo ẹ̀ ló ní side effect. So mo kàn ní kí n advice wa pé mostly tí wọ́n bá ṣe wá, religion is good to believe pé God máa heal yàn, but ó yẹ ká seek help àwọn doctors wa náà, because I had like a month ago, a lady was sick. Another lady in her 80s was sick with colon cancer, and one of the children kò fẹ́ kí màmá òun lo oògùn cancer, telling the mom pé Ọlọ́run máa heal ẹ̀. And after a while, when the lady stopped, she died. Then we can see another one in Nigeria. I don't remember the lady, but I think she's a top of drug and àwọn tó máa enforce pé kọ́ máa gbé oògùn ìpalára wọ Nigeria ní. I don't remember her name. Tó yẹ pé ọmọ ẹ come on YouTube and was saying things about the mom, pé as well learned bí màmá òun ṣe kàwé tó, tó sì believe pé àwọn pastors ló máa heal, and she died. And the guy was trying to tell us that there's religion, but there should be common sense too. Tóun mọ̀ why tí màmá òun fi solely rely pé àwọn pastors ló máa heal òun, and she stopped taking all the medication, she stopped doing the chemotherapy and all those things. She stopped and she died. So mo kàn ní kí n advice wa ni pé, yeah, there's religion nítòótọ́, ó yẹ ká lo ọpọlọ wa. Tí nǹkan kan bá ṣe wá, aburú ò ní ṣẹlẹ̀ sí wa o, but ẹ yẹ ká seek help, ẹ yẹ ká lo oògùn wa diligently. Anything, you don't need to tell anybody anything that is wrong with you, because wọ́n máa ń sọ náà, gbogbo aláǹgbá ló sikùn délẹ̀, àmọ́ etí inú run. But take care of yourself. Ẹ má jẹ́, ẹ jẹ́ ká stop láti máa believe pé èèyàn ń ṣe wá. Ká kọ́ máa béèrè lọ́wọ́ ara wa pé ta la ṣe, ta làwa náà ń ṣe. Tí orí bá ń fọyàn, tó lo oògùn, torí yẹn ò lọ, seek help, it might be tumor. Tí ẹsẹ̀ bá ń ròyàn, tí ó pọ́n, tó warm, it might be DVT, lọ rí doctor. Tẹ́gbẹ̀ẹ́ bá ń dùnyàn, lọ rí doctor. Ẹni tó wà diabetic ńsìn, tí ó fẹsẹ̀ gúnṣò, tó wá bí ẹsẹ̀, bóyá ó ti fẹsẹ̀ gbéṣò ńsìn for a month, tó filẹ̀, tó wá wá bẹ́ ẹsẹ̀, tí ẹsẹ̀ dúdú, ó ti turn to gangrene yẹn. Go and see your doctor. A lot of diseases, ẹlòmíà ní white man diseases. No, kò sí nǹkan tó ń ṣòyìnbó tó ń ṣe dúdú, because tó bá wo ara wa ń sìn, kó gbé sí MRI or CT scan, ibi tí heart wọn wà ní heart wa wà. Red blood la ní, kì í ṣe pé wọ́n ní red blood sí táwa ní green blood. So kò sí white men diseases kan. Nǹkan tó ń ṣe wọ́n ló ń ṣe wá. Nǹkan tó máa ń ṣe àwa, especially àwa Nàìjíríà, ni pé a máa ń attribute gbogbo nǹkan tó bá ṣe wá bẹ́ẹ̀ pé wọ́n ń ṣe wá ni. Kò sẹ́ni tó ń ṣe wá. A lot of times, nǹkan tá a fi ń ṣera wa lójú, because when your doctor tells you something is wrong with you and you refuse to take medication for it, so ta ló ń ṣe ẹ́? Ìwọ ló ń ṣe rẹ̀. Ìyẹn ò sọ pé tó bá lóògùn má gbàdúrà. Ọlọ́run pàápàá tó fún àwọn doctors ní ọpọlọ, ó mọ nǹkan tó ń ṣe pé, "Oh, this one is a doctor. Oh, this one is a lawyer. This one is an accountant. You went to school." Wọ́n mọ ìmọ̀ yẹn ju ẹni tó jẹ́ pé doctor á mọ̀ ju àwa tó jẹ́ pé bóyá nurse ni wá. Kí a tó ṣe nǹkan sìn, sometimes a lè ṣe nǹkan as a nurse, but a lot of things, a máa follow protocol tí doctor bá ní ká ṣe. But there's some things that ta máa ń ṣe as a nurse, no, láti stabilize the patient nígbà míì, because tí èèyàn bá dákú sí ẹlẹ́gbẹ̀ẹ́ sìn, You know that pé tó bá pè tó dáhùn, tó bá pè tí ò dáhùn, maybe you need to give him or her CPR. Anybody can do CPR. Okay, èèyàn bá choke, Heimlich maneuver, ó mọ̀ pé ó máa ṣe fún yàn láti save life yàn. But ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ ká stop láti máa believe pé èèyàn ló ń ṣe wá. A lot of people, wọ́n ti pàdánù ẹ̀mí wọn láti má ṣe nǹkan tí doctor ní kó ṣe. Religion ọ̀tọ̀, medical doctors Ọlọ́run fún ní ọgbọ́n láti become a doctor, wọ́n mọ nǹkan tó ń sọ nígbà míì. Ẹ má jẹ́ kí a máa fojú di nǹkan tó bá sọ fún wa. Nǹkan tí mo kàn ní kí n sọ nìyẹn, because there's a lot of instances tí mo lè fi ṣàpèjúwe tó yẹ pé wọ́n ti lose life wọn lọ, bí lady kan tó ń rọbí, ó fẹ́ bímọ. Instead of taking that young lady 21 to the hospital, they took her to the church and she bled to death. Tó ń fún lómi àdúrà, omi àdúrà, and she bled and died. Ọlọ́run má mú wa o. Ẹ yẹ ká tọ́jú ara wa. Physically check up every year, ó di dandan fún wa. Wear and tear lára wa. Ọlọ́run má fi àìsàn mú wa o. Kò sẹ́ni tó ń ṣe wá ń gbà mí o, àwa la máa ń ṣera wa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Ọlọ́run má fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Peace out. Ire o.